A kú ojúmọ́ sà. Inú mi dùn láti rí yín. Ǹjẹ́ mo lè mọ orúkọ yín sà? Láti ìlú
Láti ìlú Iléṣà.
Iléṣà. Ìjẹ̀ṣà nìyẹn, Ìjẹ̀ṣà òṣèré onílé òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀kọ́. Ǹjẹ́ ẹ fẹ́ràn àṣà Yorùbá bí? Ṣé ẹ ti rò ó rí pé kí ló dé tí Ọlọ́run fi dá mi ní Yorùbá?
Mo rò ó dẹ, inú mi dùn pé mo jẹ́ Yorùbá.
Kí ló dé tẹ́ ẹ fi rò ó rí?
Torí mo kàn rí gbogbo nǹkan tí Yorùbá ní, gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá, gbogbo ẹ̀ ló dáa. Tá bá mú látòrí oúnjẹ, lórí ìwọṣọ, lórí ìṣe, lórí àṣà, everything Yorùbá ó stand out ní, ó yàtọ̀ gan sí gbogbo ọ̀dọ̀ àwọn tá a jọ kóra pọ̀ sí Nàìjíríà.
Ǹjẹ́ ẹ fẹ́ràn ìlú yín?
Bàjẹ́ bàjẹ́.
Ìjẹ̀ṣà òṣèré onílé òbí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ